The house o.
Yes.
Don't leave the house. What did I say?
Don't leave the house.
Tunrayo, don't leave the house o. What did I say?
Don't leave the house.
Two of you should stay here. I'm coming, eh? I'm coming. Don't leave the house o. So if anybody asks of me, say that I'm coming, yeah?
Take now.
Ah, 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 ah.
Ah, Prince.
My guy. Ah, ah, longest time.
I dey, I dey, I dey.
You travel?
I no travel, I dey inside house.
Ah.
Ah, where you dey go? Where you dey go? Where you dey go?
Ah, you no know today's date ni?
Eh, today's date, today's date, 30.
May 30.
Eh, 30, kí ló ṣẹlẹ̀?
Eh, you no know wetin dey happen today?
Eh, mi ò mọ, inú ilé mi wà, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Ah, you no dey life o.
Eh, tí màá sí life, mo kí bo ni wọ́n wà o.
She what?
Kí ló ṣẹlẹ̀ ní
Shey you no know say today, May 30, na about Ayọ̀bámi Ìṣọ̀lá Olúwadámiláre Junior, AKA J-Boy, that guy, that guy.
Ah, mo rántí, mo rántí, ṣé bẹ́ẹ̀ ló wà ń lọ, ibo ló wà ń lọ?
Eh, na there I dey go na.
Ẹ kí ló lọ ṣe bẹ́ẹ̀?
You dey ask me, no, I wan go cry.
Funke!
Wait.
Eh.
You know say that guy, you know say that guy get.
Eh.
You know, make I shock you.
Okay.
Rice dey there.
Ah, ṣé túwó wà bẹ̀? Dúró, dúró, ṣé túwó wà bẹ̀? Ṣé túwó wà?
Even though you wan chop lizard, lizard dey there.
Ah, yeah, yeah, yeah. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ya. Mo ń bọ̀.
Wait, wait.
Okay, okay.
Okay. You know say na Olúwadámiláre. Oya, mo pray for am. Pray, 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 pray.
Eh, Olúwadámiláre Junior.
Bẹ́ẹ̀ni.
Eh, plus.
Ayọ̀bámi Ìṣọ̀lá Olúwadámiláre Junior, AKA J-Boy.
Okay, Ayọ̀bámi, bóyá sọ, Ayọ̀bámi Olúwadámiláre Junior.
Yes, yes, yes.
Plus one minus one, plus one minus
Funke!
Plus one, Plus one lẹ́yìn
Okay. Okay, plus one, plus one, Ọlọ́run á fi kún sí i. Á wọ bí 20, sorry, ó ti wọ 20 àbí? Á wọ 25, á wọ.
It's okay, it's okay. Má ṣe pé fún mi. Olúwadámiláre Ìṣọ̀lá, AKA J-Boy. Happy birthday to you, long life and prosperity. Igba ọdún, ọdún kan ni. Igba ọdún, ọdún kan ni. Àbúrò ẹ̀ ló sọ pé ká kí ẹ o.
Àmín.
Ayọ̀mídé, your one and only sister.
Àmín.
Ẹ guy, how far? Ṣé you dey wan for?
Mo ń bọ̀ sẹ́yìn pé abọ́ mi, ọwọ́ mi bọ̀.
Ah, ọmọ, that party eh, wo, I go dance for dance, eh? Ah, ọmọ, ah, ọmọ, I go chop, I go pack food for my pocket. Hey! Ọmọ, see as my pocket. Hey! Asma, be fast now, abeg. Ah. Níbo ni wèrè yìí wá gbà báyìí? Ah!
Ah, oya, já lọ.
Where you dey go?
Party ni.
Where you dey carry plate go? You wan go buy food?
No, mo fẹ́ save ẹ ni. Mo mọ̀, mo lè ní ìdí ẹ̀. Mo lè ní ìdí ẹ̀ bẹ́ẹ̀ ni.
Mo dey go.
Brother, I want to follow you.
You want to follow me?
Yes.
Ee.
Eh, oya, go and wear your slippers.
Àwọn ìlú àbá yìí.
Ṣé wọ́n máa yẹ
Tí n bẹ̀rẹ̀ kó tí ẹ lè tán níbo rice kẹ̀.
If rice finish ńkọ́?
Máa jẹ kí ni màá tún.
Funke!
Wàhálà!
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, ooh. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to